Sàn o, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Horo, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá yìí, kájú ẹ̀, ó tó gbangba sùn lọ́yẹ́, ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa, nítorí ọ̀rọ̀ òṣèlú, wọn dọ́gbọ́n yẹ̀lẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics, wọn ò ṣojúṣe wọn. A mọ̀ pé gbogbo ẹ̀ ó náwó kan àbòsí nínú, ó ní ọ̀wọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams. Àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force, wọ́n kájú ẹ̀, but ẹ wò bọ́n ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n pè ní MOPOS, àwọn adigbolujà. Tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn dojú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà ni Nigerian Army in West Africa, no, West Africa kí ní, in Africa as a whole, Nigerian Army is one of the best in Africa and is one of the best in the world. But lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn sọ pé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigerian military tó ń bá kojú àwọn agbésùnmọ̀mí under one week, bó ṣe yẹ kó jàjà yẹn, bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùnmọ̀mí, ò bá tètè gbé sọ agbẹjọ́mọ́ wọn sí, wọn máa fẹ́ full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí yàláyà kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọ́n kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àwọn NDDC wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi ìtara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní àǹkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho lẹ́wọ́n fẹ́ gbé o ọ̀rọ̀ security lẹ́yọ̀. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams, ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dá ṣe kíní bí Ìgbòho ṣe ajá ìkí ẹ̀, wọ́n ṣe content creator. Wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement effort wọn. But nǹkan tí Ìgbòho wà after ni pé bó ṣe fẹ́ jó nìkan gbójú gbogbo àwọn ẹgbẹ́ tó fún ní ògo, tó fi ń gbògo pẹ̀lú gbogbo ògùn kìkì tó ń ṣe, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ti tẹ̀rì. Bàtà wo ò ní dákẹ́, wo ò ní gbà fún ẹ Sunday Igboho, ò ní balẹ̀ yẹlẹ Yorùbá jẹ́ fún wa. Ìwọ àbáláàrú ẹ ó yà wéré ní. Tí bàbá ibi tí Ìbà Gani Adams bá dúró sí, tó bá ń pàṣẹ, wọn bí yàrá ya èrè kò sọ̀rọ̀. Àwọn ọmọ ogun wà nílẹ̀ tí wọ́n tó gbangba sùn lọ yẹ. Gbogbo ètò lọ ṣe ní ọ̀nà igbó ní tó gbé fídíò ẹ̀ jáde, tó ń interrogate ọmọ kékeré kan, ọmọ Fúlàní kékeré kan. Ẹ̀yin mélòó lọ sílẹ̀ lọ síbẹ̀? Tẹ́ bá pọ̀ ń bẹ́ẹ̀ lẹ pé 30, tẹ́ bá pọ̀ jù Squad tí ẹnìyẹn tó pé tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ńlẹ̀ Yorùbá kò ní yẹ pẹ̀lú wàhálà tó ń dálẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Wọ́n Sunday Igboho yìí ò ní jèrè.
Àṣẹ.
Sórí àwa yìí, àwa bá lábẹ́ Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ibi tí irú àwa ìbá dé, ìtàkàrà pọ́nkan tí wàá bá jẹ̀kọ́ dé, wọn bíjà láyà èrè. So.
Ìlú Kẹ́mi lẹ́pẹ̀ ìmọ̀ wíkẹ́ẹ̀dì o. Ọlábísí ọmọ Ọlábísí. Àìlá ọmọ Mọ́yánlá. Àìlá àtọ́.
Ebi yìí gangan tí wọ́n fẹ́ fi ra mi hàn, olóyè Ìṣẹ̀sán Oníbodè, ààrẹ ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Ṣakí bí ọba bòmí, ojú òní tiwa. Lẹ́ẹ̀kan sí, àwọn iná kakọ̀ sí kábíyèsí bàbá wa Ìkọ́làbà, kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀, bàbá wa Gbòòrò Ọ̀kẹ̀rẹ̀, gbogbo ọmọọba lọ́kùnrin lóbìnrin wọ́n wà ń bí, akínyìn o. Gbogbo ẹ̀yin àgbààgbà, akínyìn o. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Ọmọwálé Adéwálé, tẹ́ ẹ tẹ̀lé wá Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, ojú òní tì yín, ẹ̀mí yóò gùn o. Ilẹ̀ Yorùbá wọn á kúrò nínú hílàhílo lágbára Ọlọ́run. Ọlọ́run wà ní fi ẹ̀mí ọkùnrin lé àwọn kan lọ́wọ́ lágbára Elédùà. Ọlọ́run wọlá ọ̀kẹ̀rẹ̀ ayé, ọ̀kẹ̀rẹ̀ ọ̀run, ojú òní tì yín. A rí yín, ẹ káàbọ̀, ẹ kí a kú lé.
Mo kí Ọlọ́run ọba, ọba tó wáyé, ọba tó ní agbára lọ́dọ̀, ọba tó lo ohun gbogbo, tó lè so gbogbo. Lẹ́yìn náà, mo kí ààrẹ orílẹ̀-èdè yìí, president wa, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run ní pa wọ́n rẹ́, because wọ́n ní tí ọ̀yìn bàbá ní tí ọba sí nǹkan kan, nǹkan kan ò ní ṣe. Tí ọba sí pé Ọlọ́run lò wọ́n, ó sì ṣe kí mọ́ sí bíbà mákẹ́mọ́ gbọ́ pé àwọn Fúlàní ń da, àwọn Fúlàní ajínigbé ń da àwọn èèyàn mi láàmú, ń da àwọn bàbá mi láàmú, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi láàmú nílùú wa ní mi nílé wa. Ṣùgbọ́n tó ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ bàbá yẹn. Ọlọ́run bá tó ní ayé tó lẹ̀ ní èmi tó mọ̀ pé ọmọ tó mú oore ní mí, kó bá gùn wọ́n lẹ́mìí, kọ́dẹ̀ jẹ́ kí wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run jẹ́ wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń kóra wọn jọ lórí pé wọn ò ní rẹ̀kejì ṣe, Ọlọ́run bá gbá wọn sẹ́gbẹ̀ẹ́, ó jẹ́ kí bàbá Tinubu ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀ wá ń jókòó. Mo wá kí bàbá wa Ọ̀kẹ́, bàbá dáadáa. Bí mo ṣe ń wọ̀ ló ń bọ̀, bàbá ń pè mí pé ọmọ mi, mo ti mọ̀ pé ó ti ń lọ Ṣakí sílé bọ̀ nílé nílé rẹ̀, ọba wọn ti àwọn bàbá rẹ̀ nulẹ̀.
Ẹ bá mi ṣe kábíyèsí.
Inú mi wá dùn pé ńgbà tí mò ń mú wọlé bọ̀, bàbá mi náà lọ kọ́kọ́ pàdé mi. Èmi àti wọn ìsọdún kékeré, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ gan. Mo dẹ̀ tún rí bàbá mi kan náà bí nígbà tí mi àti àwọn ẹlẹ́lẹ̀ máa ń ṣe lórí oko máa ń ṣe, mo máa ń rí wọn dáadáa. Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mo pe Dáúdù, wọ́n ní ká wọ́n ní mi mo nílùú kò sí nǹkan kan bẹ́ẹ̀ fáwọn sọ fún kábíyèsí ní ìsinmi àti ọ̀dẹ̀ mọ́ gùn lórí ọ̀rọ̀ ọmọ mi kan lọ́ba ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ kí ìlú Ṣakí ó bàjẹ́, Ọlọ́run ní bà gbogbo Òkè Ògùn jẹ́, gbogbo ìpínlẹ̀ yóò ní bàjẹ́. Ẹ̀yin bàbá wa, mọ̀kàn máa rọ̀ yín, ẹ̀yin lẹ́ni wá, ẹ̀yin lẹ́ni wá. Kò sí bí wọ́n ẹ̀yin bàbá ní ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́, kò dẹ̀ sí agbára tá a lè ní tá ní bàbá òun tẹ̀sí yọ̀ ọ̀dà ágàn ní bàbá wa ẹ̀ adjust ni, ẹ mọ́ fi àyè gba àwọn ajínigbé yìí, torí pé ẹ̀yin ní bàbá wa tẹ̀ ń dáko, àwa Òkè Ògùn là ń mú kó lọ tí àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ń jẹ iṣu ní àgbàdo ní gbogbo nǹkan bí la ti ń mú lọ. Nígbà tó bá di pé ẹni tẹ́ bá ṣe wàhálà tó dáko, tó ṣe wàhálà tó wá kéré oko, tẹ́yìn kan wá dé lóògùn tẹ́ jí gbé tẹ́ nípa wọn lọ 100 million, èló làwọn ń pa lóko, èló làwọn bàbá ń pa ẹ, èló náà ń rí tẹ́ wá jí wọn gbé, tẹ́ náà wọn lọ gbó wa fún kíni? Àwọn wá sílùú yín ká wá jí yín gbé, ẹ̀yin lẹ́ ń wà lùwalẹ̀ wá ń jí wa gbé, ẹ wá gbé Fúlàní ara yín. Àwa ti àwọn bàbá tó nílùú lẹ̀ ń jí gbé, ẹ̀yìn gbọ́gbọ́n gbé Fúlàní rí, àfọ́n gbé Yorùbá, ó gbé ìyá kan, kí ló dé? Mo dẹ̀ mọ̀ pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ńgbà kan láyé ìjọba àtàná tó ní kọ́ pa mí yẹn, àwọn ọmọ Ìbàràpá nínú mi dùn gbogbo náà wá, torí Ọlọ́run lò mí fún wọn bẹ̀ yẹn débi pé ogun wọn wọlé ńbẹ̀ pátápátá.
Ṣùgbọ́n a fẹ́ kí ẹ̀yin bàbá wa tẹni mí, tí bàbá mi ọ̀kẹ́rẹ́ bá dé, ẹ bá ń bá wọn sọ gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá bẹ́ẹ̀, Òkè Ògùn pátápátá bẹ́ẹ̀, látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí ẹ bá kún sípàdé, wọn fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọn ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa tóògùn wọn ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bí mi ṣe dé sábàjọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, a fẹ́ criminal kankan bẹ̀ mọ́, a nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mẹ́ máa bọ́ ń gbòòrò bá wọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbára kó fara mọ́ ni bẹ́ẹ̀ bá ń pẹ́ yọ nígbà tí wọ́n ń tà ń bá wọn fa parapá náà bá ṣe ń ṣe, wọ́n tún ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì wá lẹ́yìn, ìjọba tó wà ń bẹ, ìjọba bàbá Tinubu kò fẹ́ kí wọn dẹni kankan láàmú, tó lóbi pé àwa mẹ̀kúnnù náà la dìbò fóun. Àwọn tó bá dìbò fún bàbá yẹn tálàfíà fi wà tó fi wọlé, tó sì tún plan àti wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń jí wọn gbé, ẹ̀ ń pa wọn, ẹnì kan mọ́ lọ mọ́ kálukú ẹ̀ mọ́ lọ sí ọ̀dọ̀ yín tẹ́ bá fẹ́ mọ jí ẹ̀gbẹ́ mọ́ lọ jíra yín gbé. Ẹ̀yin bàbá ní Gàmbàrí pa Fúlàní ọ̀lẹ́jọ́nú, ẹranko àtẹranko náà ọjọ́ dára wọn láàmú. Kí ni tiwa pẹ̀lú tí èmi mo kọ́ láì níbo ni mo fẹ́ lọ? Mi lè lọ lẹ Gàmbàrí, kí lọ́mọ Gàmbàrí bí òun fẹ́ ṣe nígbà tẹ́ bá gba wọlé wa tán sá àwa kóńdù bàbá fún yín ni. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run ti kẹ́mi yóò gún bàbá ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Ẹ̀ẹ́lẹ́ẹ̀kan sí bàbá Bọ́lá ní Tinubu, ọlọ́mọ pa wọn rẹ, gbogbo àwọn ọ̀tá wọn pátápátá tí wọ́n ọgbọ́n tí wọ́n ń ṣe yìí, ọgbọ́n òṣèlú ni ọ̀dẹ̀ ìyá wa. Ọmọ yín ni mo jẹ́ bàbá. Òṣèlú bí wọ́n ṣe ṣe fún Jonathan gbà yẹn ni wọ́n tún ń dọ́gbọ́n ẹ̀ pé nígbà táwọn bá ń fi kidnapper tọ́lá àwọn náà lọ kó wọn wá, àwọn náà ni wọ́n lọ káwọn family wọn wá láti Chad, láti Mali ńgbà yẹn, pé kí wọ́n fi bàjọba bàbá Jonathan jẹ́ tiẹ̀. But Jonathan rè, bàbá tó wà bẹ́ẹ̀ Yorùbá ni. Ohun tẹ́ ṣe fún Jonathan lè ṣe fún Yorùbá. Ẹ̀yin bàbá ní pé àdùbúlẹ̀jà ní Yorùbá. Gbogbo tẹ́ ṣe fóun yẹn, àwa mọ̀ pé fẹ́ ṣe àwa táwa jọmọ bàbá yẹn. Wọ́n tó bá fẹ́ gbèlú wa mọ́ bọ̀ ń gbòòrò ká mọ́lé ẹ̀ ká mọ̀nà rẹ̀. Ẹni bọ̀ tá a bá ti bánu forest, criminal ni ẹ̀. Àwa gẹ́rẹ́ àti bá ìjà kádẹ̀ ní ẹ bọ́ sí gbòòrò. Sọ Ọlọ́run níjọba ìjẹ́ mọ́dúpẹ́ bàbá ẹ bá ń kí kábíyèsí ọba dé.
ALF Yorùbá TV.